Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀kọ́ ọpọlọ ìdílé ayé lára ní ọba wálé tẹ́lẹ̀ tó fi láéláé. Ìyàwó Ẹlẹ́dùmarè o. Ànílẹ́ni ọ̀rọ̀ ní bàbá tó máa lọ. Wọ́n fẹ́ wájú ní síwájú ní pàkọ́ ní tẹ̀lé. Àkànwọ́ ilé kò bá àwọn ẹ̀dá àwọn ẹ̀jẹ̀ ká ṣe kó sì lọ. Ìgbẹ́lẹ́ ní kọ́ lórí ọba ìlú Ìlọrin gbogbo ọba Ìlọrin ẹ̀dá àwọn ẹ̀jẹ̀ ká kọ́kọ́ ṣe séwù fọ́ba tiwa. Ẹ̀rí ẹ̀dá àwọn ẹ̀jẹ̀ ká tún ṣe séwù fọ́ba tiwa lẹ́ẹ̀kan sí i. Onítọ̀hún tó bá ṣe ṣe fún ọba tiwa ẹ̀jẹ̀ kó ní ọmọ ìgbérù wọn lọ ní. Ẹgbẹ́ ayé làbọ́ lábàbà wa Ìṣọ̀lá òkú. Èèyàn òbí bàbá ṣe yọ̀ọ̀kẹ́ ayé làbọ́ lábàbà wa Ìṣọ̀lá òkú.